Nígbà tí bàbá wà láyé, àwọn èèyàn wọ́n patronize gangan, lọ́ba lọ́ba, níjòyè, pàápàá jùlọ nílé Àwórì. Ìfẹ́ yẹn pọ̀ gan débi pé kò sí nǹkan tó wọ́n fẹ́ ṣe, wọ́n máa pe Òsénì Èjìrẹ́ ni. Orúkọ mi ni Wàsíù Òsénì Èjìrẹ́ ọmọ Ọlọ́fin. Mo jẹ́ olórin sákárà. Sákárà ni orúkọ orin tí mò ń kọ. Orin sákárà yìí, ó dẹ̀ jẹ́ orin tó jẹ́ wípé ó wà nínú àwọn orin tó jẹ́ pé orin earliest orin tó jẹ́ pé òun ni ó máa ń fa ìkójọpọ̀ àwọn èèyàn tó wọ́n fẹ́ ṣènáwó, tó wọ́n fẹ́ ṣàríyá. Orin sákárà ó jẹ́ nínú àwọn orin tó jẹ́ pé àwọn earliest contemporary music tó kọ́ wà nílẹ̀ Yorùbá, pàápàá nílùú Áfíríkà. Ọmọ Àwórì ni mí. Bàbá mi jẹ́ ọmọ Àwórì, ìyá mi jẹ́ ọmọ Ẹ̀gbá. Bàbá tó bí mi, gbogbo ara kìkì Àwórì. Ìyá tó bí mi, gbogbo ara kìkì Ẹ̀gbá lórígun mẹ́rin. So mo lọ síléèwé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo lọ sí Adégòkè Nursery and Primary School mo fi bẹ̀rẹ̀. Lẹ́yìn yẹn, mo lọ sí secondary school. Nígbà tí mo kúrò ní secondary school, mo lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University ní Àgọ́ Ìwòyè. Mo ṣe mass communication níbẹ̀. Mo ní Bachelor of Arts. Ṣùgbọ́n mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, ó ti ṣe díẹ̀ nígbà tí bàbá mi ṣì wà láyé. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo kọ́kọ́ wò pé, èmi wò pé bí mo wò pé nǹkan bí i pé kí wọ́n fi, wọ́n máa ń pé kí wọ́n fi nǹkan catch fun, nǹkan kà kún pé bí nǹkan tó kàn múnú yàn dùn, òun lèmi kà á sí. Mi really kà á sí pé nǹkan tó ń di nǹkan ọlà fún yàn. Nígbà yẹn, ìgbà tí mo ṣì wà níléèwé, mo máa ń kọrin jẹ́ pé tó bá ti wá di, a máa ń ṣe break time nígbà yẹn. Àwọn mates mi, wọ́n ní pé, "Ah, Wàsíù, àti wà ní break time, owó jẹ́ lọ gẹ́dà síbi kan jàre, a fẹ́ máa gbórin lẹ́nu ẹ̀." A máa ń gbádùn bóyá máa ń kọrin. So bí mo ti bẹ̀rẹ̀ sí ní inspiration nìyẹn. And more so, tí n bá délé, táwọn bàbá mi bá ń ṣe practice, ìgbà yẹn àwọn eléré máa ń ṣe practice gan gbà yẹn. Kò dàbí ayé ìsìn tó yẹ pé oníkàlùkù kan ń ṣe bó ṣe òun. Wọ́n máa ń ṣe practice gan. Wọ́n ti wà ní practice, màá kàn jálù wọn láàrin ni. Wọ́n lè máa kọrin kan lọ, wọ́n máa ń kọrin yẹn lọ, màá kàn débẹ̀ ni, màá kàn ní, "Ah, ọ̀yà." Èmi àtún kọ̀ mí tí máa ń kọ̀ mí yẹn, wọ́n pé ọmọ ìṣá ó dé pẹ̀lú wàhálà ẹ̀. At the end of the day, tí wọ́n ti ń kọrin yẹn, wọ́n lè tún rí nǹkan mú yọ nínú orin tí mò ń kọ yẹn pé ah. So láti bẹ̀ lọ, mo bẹ̀rẹ̀ sí wà, bẹ̀rẹ̀ sí ní inspiration, bẹ̀rẹ̀ sí ní inspiration. Ṣùgbọ́n pé mo bẹ̀rẹ̀ sí jẹ́ Wàsíù Òsénì Èjìrẹ́, tí mo bẹ̀rẹ̀ sí di microphone mú, pé microphone mú láyé yìí, it was ọdún iléyá ni. Níjọ́ ẹ̀ wọ́n ń ṣe ọdún iléyá nílé wa ní ọdún 1990. Ní ọdún 1990 yẹn, tó níwájú ilé wa kẹ̀lẹ́rẹ́, wọ́n máa ń play orin, wọ́n máa gbé ẹ̀mọ́ báyìí, máa ń play àwọn kìíní gbà yẹn, tó máa ń play orin níwájú ilé yẹn. So àwọn lẹ́nìkan tó ń gbélé wa ń gbà yẹn, ẹni yẹn ní àwọn kí náà pè àwọn bíi microphone àti àwọn bíi keyboard. Wọ́n pè kíní yẹn ní keyboard, drum machine ní gangan ní kíní yẹn, we call it drum machine. So bó ṣe fi drum machine yẹn sí nìyẹn, wá fún mi microphone. Ó fún microphone yẹn pé, "Ah, tiẹ̀ kọrin fún wa lẹ́nu dára wa dára yá." Bí mo ṣe gba microphone yẹn nìyẹn, bí mo ṣe bẹ̀rẹ̀ sí kọrin nìyẹn. That was 1990, mo kọ́ di microphone mu. So láti ìgbà yẹn, mo ti ń wò pé, ah, èmi náà má lè ṣe kinní, èmi náà má lè ṣe kinní. So kẹrẹ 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 kẹrẹ, mo di ẹni tí ó lọ gba instrument. Later, mo bẹ̀rẹ̀ sí ṣe jump.
Bẹ̀rẹ̀ sí ṣe jump. So ní Agége ńgbà yẹn, bẹ̀rẹ̀ sí jump ní àwọn beer parlour. But nígbà yẹn, mind mi ò really sí níbi sákàrà. Mo lọ fún fújì nígbà yẹn. That was 96, 97. Ṣùgbọ́n tó wá yá, mo wá rí i pé pressure wá pọ̀ pé, ah, n tó ń ṣe yìí, àfi kó padà sí ilé o, lọ padà sí orin bàbá ẹ tí bàbá ẹ ní kó kọ yìí, because bàbá mi fẹ́ kí n kọ fújì. Wọ́n ní pé, ah, orin táwọn ń kọ làwọn fẹ́ kí n máa kọ, wípé at least àwọn tẹ̀sí rẹ ní lè ṣẹ̀yìn dá wọn. So láti bẹ̀ lọ, mo ti padà sọ́dọ̀ bàbá mi, tá a wá jọ ń lọ sóde eré. Tó bá ti kọrin, tó bá ṣe díẹ̀, wọ́n á gbé microphone fún mi, màá kọrin. Nígbà míì kẹ̀dẹ̀rẹ́, wọ́n lè ní pé, ah, ìwọ ló máa bẹ̀rẹ̀ eré lẹ́ni o, lọ tà á múra dáadáa o. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀. Tí má ti bẹ̀rẹ̀, so èmi máa call attention àwọn èèyàn, àwọn èèyàn á gather jọ. Ìwọ̀n pé nígbà yẹn, eré alẹ́ ló pọ̀ jù, party alẹ́ làwọn èèyàn máa ń sábà ṣe. Ìgbà míì a lè lọ from àṣeré alẹ́ mọ́jú Friday mọ́jú Saturday, àtúndọ̀ lọ́sàn ọ̀sán Saturday again, alẹ́ Saturday again àtún lọ, tó tún lọ́sàn Sunday àtún lọ again. So kẹ̀rẹ̀ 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 kẹ̀rẹ̀, bí mo ṣe ó ṣe ń mọ́ mi lára bọ̀ nìyẹn. Ṣé mo bí mi ṣe wà yìí, achievement ni mo wà after. So mi ò tètè ṣe record, ṣùgbọ́n record àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, mo kọ́kọ́ feature pẹ̀lú bàbá mi nígbà ayé wọn. That was year 2000. Year 2000 mo feature, wọ́n feature mi nínú record kan, à ń pè record yẹn ní orin fàájì. Orin yẹn ní: nítorí àti jẹ̀gbẹ́ ajá rẹ̀ bá ó ṣe ìnàjú o, nítorí àti jẹ̀gbẹ́ ajá rẹ̀ bá ó ṣe ìnàjú, ẹ fún mọ́ǹkì lọ́gẹ̀dẹ̀ àfojú ẹ̀ ilẹ̀ kó tó fi jẹ o, bẹ́ẹ̀ fàṣíwìn láṣọ àárín ní òòna o. Wọ́n sọ pé ọmọ yìí máa ń yọ ọ̀sán ẹni tí a ń gbà àwẹ̀ fún o, ọmọ yìí máa ń yọ ọ̀sán ẹni tí a ń gbà àwẹ̀ fún. Mi wá sọ pé onísùúrù ajogún ayé, ọgbọ̀n ọgbọ̀n lẹ́jọ́ àgbọ̀n Wàsíù èjì rẹ̀, mo ti júbà fàgbà, mo ti wá rí fáyé, mo júbà níwájú, mo júbà lẹ́yìn o, torí kí tèmi lè dá. Ọmọ kékeré tó bá júbà fàgbà o, a máa better fún káyé má ṣe lè ṣùlẹ̀ mi o. So bí mo ṣe feature nínú record yẹn nígbà yẹn nìyẹn, orin fàájì ní 2000 yẹn. So lẹ́yìn ìgbà yẹn, mo tún ṣe record fún lọ́dọ̀ Sarolaj Music yẹn, classical sakara. So classical sakara yẹn ló tún túbọ̀ gbé mi sí àárín àwọn èèyàn dáadáa. So lẹ́yìn ìgbà yẹn, mo ti ṣe àwọn singles lóríṣiríṣi. Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn o, torí pé kí ni orin sákàrà láti ayé bàbá wa Habib Olúwa, kọlọ́run bá kó foríjì wọn, àwọn gan ni wọ́n dá eré sákàrà sílẹ̀ pé yọ̀kọ́ ń ṣe eré sákàrà kó jáde síta táyé mọ̀ tó ṣe record. Bàbá wa Habib Olúwa ni àwọn olùdásílẹ̀ sákàrà. Ṣé wá rí fújì pẹ̀lú sákàrà, n tó ní in common ni wípé, ṣé mọ̀, tẹ bá rí, ẹ lọ gbọ́ àwọn oldies fújì, ẹ máa rí pé more or less like sákàrà ni. Ìlú sákàrà náà ń lù nínú ẹ̀, ìlú sákàrà gangan ni wọ́n lù ní fújì. So ó jọra gan. Láti inú sákàrà ní fújì sì wáyé. Láti inú sákàrà òun ni fújì, sákàrà ló bí fújì. Bẹ́ẹ̀ jẹ́ gan nìyẹn. Bábí kọ́ ni pé péré lódì fújì tí wọ́n ń jó, láti inú sákàrà ló ti wáyé. Wéré lódì fújì tí wọ́n ń jó, Láti inú sákàrà ló ti wáyé. Ó ṣe jẹ́ ọgbọ́n nìyẹn. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìbéèrè yìí. Inú mi dùn gan fún ìbéèrè tẹ́ béèrè yìí. Ṣe rí, òyìnbó ń pè nǹkan ní consistency. Ṣe rí, láyé yìí, mo fẹ́ kọ́ fi nǹkan ṣàpèjúwe fún yín ni. Ṣé léèsì tó ń wọ̀ ní 1940, 1950, ṣé irú ẹ̀ náà ṣì ń wọ̀ nísìn? Ṣé wọn kò yàtọ̀ síra wọn? So ẹ lọ wo àwọn orin tó ń rìn ní ìsìn yìí, ẹ máa rí pé changes ń wọ̀, changes oríṣiríṣi ń wọ̀, wọ́n dẹ̀ ń jagbà láàrin ara wọn. Ẹ máa rí ẹnìkan lè mú ẹnìkan, ìṣèwé èèyàn kan ló mú jìtà wọ fújì, èèyàn kan ló mú gángan wọ fújì o. Gángan ò sí nínú fújì láti bẹ̀rẹ̀ o. Èèyàn kan ló mú gángan wọ̀, èèyàn kan ló mú drum set wọ̀. So àwọn nǹkan tó jẹ́ kí fújì sì máa kó sì máa ṣe kí ni, kó sì máa lògbà nìyẹn. Wọ́n dẹ̀ àwọn onífújì kẹ̀dẹ̀rẹ́, wọ́n ń kóra wọn pọ̀, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan láàrin ara wọn láti fi gbé fújì lárugẹ. Ìyẹn ni ò sí fún sákàrà. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń kọ sákàrà, a ready láti change nǹkan tí a bá ń bẹ̀. Ṣé mọ̀ bí ayé rẹ̀ ṣe ń yí sí ló yẹ kí nǹkan ṣe máa yí sí. Tá a bá ń mú àwọn àyípadà ìgbàlódé sí, ṣé mọ̀, kò sọgbọ́n, a máa mú àkíyèsí wá fáwọn èèyàn láti máa ṣe kíni, láti máa gbọ́ orin sákàrà. Ṣé mọ̀, ẹ wò ó sì yìn láyé ìsìn yìí, àwọn ọmọ tá à ń bí ní ayé ìgbà ìtawà yìí ń sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀bọ́dọ̀kọ̀ sákàrà pẹ̀lú mi gan kò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kí ló dẹ̀ fà á? Torí pé kí ni, a ṣe nǹkan tí ó lè fà wọ́n mọ́ra. Ẹ̀yìn nǹkan kan kí n fi ṣe ìtọ̀nà fún ọ̀rọ̀ tí mò ń sọ yìí, because ẹ mọ̀, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, you understand? So orin yìí ó dàbí verses náà ni, ẹ̀wọ̀n bí ẹni pé à ń ka Bíbélì, bọ́rọ̀ rí ṣe rí nìyẹn. Wọ́n ní kò sórí mọ́ orin bẹ́ẹ̀ nígùn èjì rẹ̀ o, wọ́n ní kò sórí mọ́ orin bẹ́ẹ̀ nígùn èjì rẹ̀ o. Màá lò gàṣẹ́ orin fún wọn wà mọ́ pàwọ́ ń kọrin o, màá lò gàṣẹ́ orin fún wọn wà mọ́ pàwọ́ ń kọrin o. Wọ́n ní kò sórí mọ́ orin bẹ́ẹ̀ nígùn èjì rẹ̀ o. Ìjó lóyí lórí báyìí o, ìjó lóyí lórí báyìí, ìjó lóyí lórí báyìí o, ìjó lóyí lórí báyìí. Kò sílù jẹ́jẹ́ lórí fi ṣàlébá, bíjó ṣe ń lọ là ń fìlú bá lọ, pé kò má sí kí máa ń ṣe pé kò má sí orin fàájì ń bẹ níkùn àsáré bá níjó yìí ṣe wá. Pọ́nrin bá dà pátá Wàsíù Èjìrẹ́ ọ̀fọ̀ sí wẹ́wẹ́ o, pọ́nrin bá dà pátá o, pọ́nrin bá dà pátá Wàsíù Èjìrẹ́ ọ̀fọ̀ sí wẹ́wẹ́. Ó tó ṣẹlẹ̀ ní pé sákàrà ìkànṣu náà ni sákàrà, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn bàbá wa nígbà yẹn wọ́n wà creative gan, wọ́n wà very creative. Àwọn olórin àwọn bàbá wa nígbà yẹn, iṣẹ́ gidi náà ń ṣe, àwọn gan náà ń ṣiṣẹ́, wọ́n máa ń compose orin gan, wọ́n lágbèkalẹ̀ tó pọ̀. Oníkàlùkù dẹ̀ máa ń ṣe kí ni, oníkàlùkù máa ń fẹ́ create style títí ẹ̀. Wọn kì í máa ń ṣe pé ẹni tẹ́lẹ̀ ìkọlẹ̀ mi náà fẹ́ kọ. Wọ́n máa ń fẹ́ wà creative. In fact gan, tó máa lọ sóde kan báyìí, wọ́n máa lọ sóde míì, òde tó ń lọ yẹn, ẹni tó ń ṣe nǹkan yẹn, orin tó fẹ́ kọ fún ẹni yẹn, wọ́n láti ro orin míì tó fẹ́ kọ fún, orin míì láti jáde ní every party tó máa lọ, orin tuntun láti jáde. Ṣe understand? So ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ rí pé orin tí Àbíbù Olùwà kọ, ó lè yàtọ̀ sí orin tí Bàbá Lẹ́gbà kọ, ó lè yàtọ̀ sí orin tí Bàbá Wáísàkà kọ, orin tí Òsèléjì rẹ kọ, ó lè yàtọ̀ sí orin Sàkálà Ìgbàdé. So gbogbo wọn, wọ́n ṣe kí ni, oníkálukú wọ́n create style tiwọn láti ṣe kí ni, fún ìdánimọ̀.
Nígbà tí bàbá wà láyé, àwọn èèyàn wọ́n patronize gangan, lọ́ba lọ́ba, níjòyè, pàápàá jùlọ nílé Àwórì. Ìfẹ́ yẹn pọ̀ gan débi pé kò sí nǹkan tó bá fẹ́ ṣe, wọ́n máa pe Òsénì Èjìrẹ́ ni. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ tó wà ní tó ṣẹlẹ̀ nísìnyí ni wípé, ṣe mọ̀, ọ̀làjú tó ti ń dé, pàápàá jùlọ nǹkan tó wà tó ṣẹlẹ̀ sí eré sákárà ìgbàlódé tó ti ń ṣẹlẹ̀ sí eré sákárà yẹn tí kò fi bẹ́ẹ̀ sí changes yẹn, mo rò pé òun ló ń fà á tí ẹ pé àwọn èèyàn wọ́n ti ń patronize oríṣi eré míì ju eré sákárà lọ. Àti wípé àwọn èèyàn wa, Ọlọ́run kó jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ṣẹ̀mọ̀, nígbà míì wọ́n sọ pé ara lé ẹni kì í jọni lójú. Ṣẹ̀mọ̀, ká ṣe kí ni, ká gbìyànjú ká ran nǹkan tiwa lọ́wọ́, ká gbé nǹkan tiwa lárugẹ, torí yẹn gan làtúbọ̀ tán wa o. Elégbé àrègbé, elégbé àrègbè, onílé àrèlé, oníkálùkù á lọ tún ìlú ẹ̀ ṣe. So nǹkan tó bá invest sórí àwa tá a jọ mọ wọn, wọ́n máa bá lẹ́yìn wá ọ̀la. Àjọṣe wà láàrin àwa tá à ń kọrin sákárà, àjọṣe wà láàrin wa. Bá tiẹ̀ pọ̀, wọ́n bá wa tá a ṣe ń ríra wa, a dúpẹ́ fọlọ́run. Ìrẹ́pọ̀ wà láàrin wa. Ẹ̀kọ̀ọ̀kan tó bá ń wà ká ríra wa, à á pé àpèjọ, à á ríra wa. Bíi ọ̀rẹ́ mi Abidin Àjàsá Ọmọlátúnjí, Alhaji Jamiu Lefty Balógun. So àwọn tí mo mọ̀ pé a máa ń sábà àjọ ní àṣepọ̀ tó dánmọ́rán nìyẹn, tájọ súnmọ́ra wa pẹ́kípẹ́kí. Láṣẹ Èdùmàrè, orin sákárà ò ní kú. Mo wá ń gba àwọn tó ń bọ̀ lẹ́yìn níyànjú pé ohun tá a fẹ́ ṣe, ká má sọ pé bá a ṣe bá yẹn náà ni ká ṣe filẹ̀, ká ṣe àfikún sí i, ká ṣe rebranding sí orin yìí kó ba lè máa bá ìgbà mu lọ. Torí pé tá bá ń ṣe rebranding yẹn, tá bá ń ṣe àṣeṣe túnṣe, tá à ń ṣe àfikún sí i, bá bá ń ṣàfikún sí i, lọ́wọ́n abágbà mu sí i. Torí pé kí ni ṣe mọ̀, ìgbà láṣọ, ìgbà náà ni ọmọ bíbí o. So bàbá ṣe ń ṣe rebranding sí, táwọn ṣe àfikún, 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 ó dá mi lójú pé sákárà ò ní kú. Ní pàtó báyìí, n tá a ṣì ń ṣe báyìí ni pé oníkálukú sì ń celebrate orúkọ bàbá ẹ̀. Fún àpẹẹrẹ, ní ọdún tó kọjá, a ṣe ọdún 15 bàbá wa Alhaji Òsénì Èjìrẹ́. So ní December tó kọjá, bákan náà ní December yẹn náà la tún ṣe ìrántí bàbá wa Yusuf Àjàó Ọlátúnjí, Babalẹ́gbà. A ṣe àdèjọ ṣe ni bá ṣe jọ ṣe tàlájì Òsénì Èjìrẹ́ náà la ṣe jọ ṣe ti bàbá wa Yusuf Àjàó Ọlátúnjí. So gẹ́gẹ́ bí fún nígbà tá a wà yìí, ìwọ̀nba àpótá ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé lọ́jọ́ iwájú à á ṣe àkójọpọ̀ ètò tó bá jẹ́ pé ó máa kó gbogbo wọn jọ, tá máa ṣe àjọyọ̀. Àjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin onífújì pẹ̀lú onísákárà, torí pé kí ni, gbogbo wa la mọ̀ pé ọmọ ìyá kan náà jọ ni wá, ìfẹ́ dẹ̀ wà láàrin wa. Onífújì gan wọ́n fẹ́ràn onísákárà dáadáa, onífújì fẹ́ràn onísákárà dáadáa dáadáa, nítorí pé kí ni, sákárà ní orísun. Onífújì kankan ò jẹ́ fi sákárà ṣeré, torí pé kí ni, ṣe mọ̀ wípé kí ni ó fa orúkọ sákárà tá à ń sọ yìí gangan? Níbo la ti mú orúkọ sákárà wá? Ìlù yẹn gangan, ìlù ọrùn ìṣà tí à ń lù yẹn, òun ni sákárà.
So ìlù yẹn la fi ṣé kí ni, la fi sọ orin yẹn lórúkọ. So gbogbo ẹni tó bá ti ń lu ìlù yẹn sínú orin yẹn báyìí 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 báyìí, kò gbọ́dọ̀ ní pé orin sákàrà báwo. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Nǹkan tí mo fẹ́ kí àwọn olólùfẹ́ mi máa retí ni wípé láìpẹ́ láì jìnnà, wọ́n á gbọ́ àwo orin tuntun látọ̀dọ̀ mi. Wọ́n á gbọ́ láìpẹ́. Ijọ́ tínú mi dùn jù láyé níjọ́ tí ó jẹ́ wípé mo lọ sí òde oré kan ni. Níjọ́ yẹn bàbá mi ṣì wà láyé. Kábíyèsí ọba Onígàndò, wọ́n fẹ́ ṣe òkú àná ní Àkẹsàn. So bẹ́ẹ̀ kẹ̀rẹ́rẹ́ bàbá mi sì gbèrè mi. Eré yẹn nígbà àkọ́kọ́ tí bàbá mi máa kọ́ yọ̀ǹda fún mi pé kí n lọ dá ṣe. So nígbà tí mo dé òde eré yẹn, mo bá ìdùnnú pàdé níbẹ̀ gan-an. Ṣùgbọ́n ẹ̀ nínú mi dùn jù. Ah! Jọ́ tí bàbá mi jáde láyé ni, ìjọ yẹn ni. Kò sí nítorí bà mí jẹ́ tó yẹn mọ́ láyé. Ìjọ yẹn ni. 08035714560.